Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọjọ́ rẹ. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 90 ẹsẹ̀ 6. Ní kùtùkùtù ó lí àwọ̀ lára, ó sì dàgbà sókè, lí àṣálẹ́ a ké e lulẹ̀, ó sì rọ. Ìwé orin Dáfídì orí 90 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 5. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé, ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú, ẹ̀mí Ọlọ́run sì ń ràbàbà lójú omi. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ọlọ́run sì rí i pé ìmọ́lẹ̀ náà pé ó dára. Ọlọ́run sì pààlà sí agbede méjì ìmọ́lẹ̀ àti òkùnkùn. Ẹsẹ̀ 5, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọlọ́run sì pe ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru, àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kìíní. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 1 sí 5, Ọlọ́run pe ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru. Àpapọ̀ méjèèjì ló wá fún wa ní ọjọ́ kìíní. Nígbà tí o bá wò ó jinlẹ̀ sí i, ìwọ yóò rí i pé ipa mẹ́ta ni a pín ọjọ́ sí: òwúrọ̀, ọ̀sán àti àṣálẹ́. Nínú ìwé orin Dáfídì orí 55 ẹsẹ̀ 17, Dáfídì wí pé ní alẹ́, ní òwúrọ̀ àti ní ọ̀sán ni èmi ó máa gbàdúrà tí èmi ó sì máa kígbe kíkan, òun ó sì gbóhùn mi. Ọjọ́ ni ìṣirò tí Ọlọ́run fi ń ka ìgbà ènìyàn ní ayé. Ìwé orin Dáfídì orí 90 ẹsẹ̀ 12 wí pé kọ́ wa láti máa ka iye ọjọ́ wa kí àwa kí ó lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n. Bákan náà, ìwé Òwe orí 10 ẹsẹ̀ 27 sọ fún wa pé bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run lè fi kún ọjọ́ ẹni, ó tún lè gé e kúrú. Gẹ́gẹ́ bí ẹsẹ̀ àkọ́sórí fún tòní, òwúrọ̀ ni àsìkò fún dídàgbàsókè. Ó jẹ́ àsìkò fún ayọ̀ gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé orin Dáfídì orí 30 ẹsẹ̀ 5. Nígbà tí ò ń dàgbà gẹ́gẹ́ bí ọmọdé, o kò ní bùkátà kankan. Nígbà tí àwọn ọmọ bá jí ní òwúrọ̀, wọ́n á fẹ́ jẹun àárọ̀ lórí tábìlì. Bí oúnjẹ ṣe dé orí tábìlì kò kàn wọ́n. Gbọ́ ibi tí ọmọdé kan ti ń rẹ́rìn-ín, ìwọ gan yóò bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn-ín nítorí ẹ̀rín wọn máa ń wá láti inú. Ọ̀sán ni ìgbà tí o wà ní òkè téńté rẹ, tí oòrùn ń ràn gan-an. Jóòbù orí 11 ẹsẹ̀ 17 sọ nípa ọjọ́ ayé ẹni tó ń mọ́lẹ̀ bí ọ̀sán gangan. Ọ̀sán ni òkè téńté ìgbésí ayé. Alẹ́ ni ìgbà tí àwọn nǹkan bá bẹ̀rẹ̀ sí ní wò bàìbàì, tí oòrùn ti fẹ́ wọ̀. Ìwé Sámúẹ́lì kínní orí 4 ẹsẹ̀ 15 wípé Élì jẹ́ ẹni ọdún 98, ojú rẹ̀ sì di bàìbàì. Bákan náà, ìwé orin Dáfídì orí 184 ẹsẹ̀ 23 sọ pé ènìyàn jáde lọ sí iṣẹ́ rẹ̀ títí di àṣálẹ́. Alẹ́ rẹ ni ìgbà tí o bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ayé rẹ mọ́. Ó ṣe kókó Kí o mọ èwo nínú ọjọ́ rẹ ni o wà ní báyìí kí o bá lè hùwà ọlọ́gbọ́n kí o sì ṣe àmúlò rẹ̀ dáradára. Ṣùgbọ́n bí o kò bá mọ̀, o lè máa gbìyànjú láti ní àṣeyọrí tó dára ṣùgbọ́n pẹ̀lú ọ̀nà tí kò yẹ. Ìdí nìyí tí wọ́n fi ń pe àwọn tó bẹ̀rù Ọlọ́run ní ọlọ́gbọ́n torí bí wọ́n tilẹ̀ dàgbà, wọ́n ní ọgbọ́n, wọ́n sì tún lè ṣe ohun tí àwọn alágbára ènìyàn lè ṣe. Ìgbà kan wà láti lo agbára ní gbòógì. Ìgbà kan wà láti lo ọgbọ́n púpọ̀ àti agbára kékeré. Ìgbà kan wà láti sáré àti ìgbà láti fún ẹlòmíràn ní igi. O gbọ́dọ̀ dá àwọn àsìkò àti ìgbà rẹ mọ̀ láti lè ṣe àmúlò wọn dáradára. Kókó inú ẹ̀kọ́ wa ti òní, ọjọ́ rẹ. Ìgbà ayé wa pín sí ọ̀nà mẹ́ta: ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti ìgbà alẹ́. O ní láti lè mọ àkókò tí o wà nínú ìgbésí ayé rẹ kí o bá lè lò ó dáradára. Èwo nínú àwọn ipa ọjọ́ ayé rẹ ni o wà nísinsìnyí lórílẹ̀ ayé? Wò ó kí o sì ṣe àmúlò rẹ̀ dáradára. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Máa tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì. Èmi kò lò kú ìwọ ni fún agbára di mímú. Oúnjẹ ọ̀run, oúnjẹ ọ̀run, máa bọ́ mi títí láéláé.
Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kejì orí 4 àti orí 5 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.